Yorùbá, Haúsá, Ìgbò, Ẹ̀dó, Ghana, Kòtònú àti gbogbo Áfíríkà lápapọ̀, ó ti yá o. Kíni?
Ọba tó ṣohun gbogbo nílẹ̀ tó gbogbo láfíríkà nílẹ̀ bàbá wa, ó ṣohun gbogbo tó pé láì lábàwọ́n kankan. Ará ìjájọ fi ìfolúkájọ gbéga African Praise.
Bí aṣẹ́jùmọ̀jọ́ máa yin Olúwa, Olúwa wa Elédùmarè lánàá gbogbo ayé papọ̀ lọ́dọọdún tí à ń pè ní African Praise Festival, African Praise Festival.
Tags African teachers. Kí ni tó ṣe àwọn African teachers gan? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ó di October 1st. Tọdún ìtumọ̀ alágbára gan. Nítorí ọ̀nà àrà láti máa fi yin Elédùmarè.
Praises Undiluted, Praises Extravaganza, Bishop Israel Ọláìyálàwà, Christland Christian Center founder, wọ́n pákéjì tọdún yìí ó kà màmá.
October 1st la ó ṣe ní gbọ̀ngàn Christland Christian Center lẹ́yìn ilé ìwé Eucharistic Asa-Dam Road, Ìlọrin, ní dédé aago 1 ọ̀sán, 1 p.m. Àlejò pàtàkì ọjọ́ náà ni Deputy Governor of Kwara State, Chief Káyọ̀dé Alábí. Ọkọ̀ ọ̀fẹ́ wà fún gbogbo ènìyàn ní Sọ̀lúdẹ̀rọ̀ Park, Post Office àti ilé epo Bovas Ọ̀fà Garage ní dédé aago 11:30 òwúrọ̀, 11:30 a.m.
Bí a bá ti ń bọ̀, ẹ kó gbogbo tẹ́lẹ̀ fi yin Elédùmarè lọ́wọ́, because when we praise him all together, he will bless Africa. Ọlọ́run ògo.